Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Portable lọ́wọ́.
Ọmọ yìí ò lè rọ́kọ mọ́. Ṣé ẹ mọ̀ pé kò sí ẹni tí ọmọ yìí ó fẹ́?
Kó drag mi, kó drag mi. Òun ní personal problem ẹ̀.
Onílé dádì wa. Kò sí ẹni tí ọmọ yẹn máa fẹ́ tí Portable ò ní máa drag ẹ̀. Kó fẹ́ president, yóò mọ̀ ní ọmọ tó ń ti jànjànjàn, kódà ó lè máa gbìyàn fídíò ní kẹ́ẹ̀dì ẹ̀ jáde.
Ẹ rí ìyá ọmọ ẹ̀ tó filẹ̀ tó lọ fẹ́ Koko Zaria, ẹ rí nǹkan tó fojú ẹ̀ rí.
Ó ní Ó níbi tóyún ti ń jábọ́ lára ẹ̀, ó ní òun ní fídíò ẹ̀ pé òun yìí máa post ẹ̀. Portable ló sọ bẹ́ẹ̀, ó ní òun ní àwọn fídíò ẹ̀ lọ́wọ́.
Ó lóyún. Oyún márùn.
Ẹ jẹ́ sọ kankan fún yín. Ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́.
Oyún márùn.
Ẹ ní sùúrù.
Ojú tì mí, mò ń gbọ́ yín lé dáhùn dáadáa ni ojú tì mí.
Ẹ kàn sọ Portable. Ẹ má lọ tẹ́, ẹ má lọ dáhùn, ẹ má lọ tẹ́ lọ́dọ̀ Dami, nítorí pé Dami tó dáwó fún lọ́jọ́ kìíní àná, ó padà dé Nàìjíríà, ó padà lọ sáàfin. Gistlover wá rí pé ó padà lọ sọ́dọ̀ kábíyèsí ní Gistlover wá yàn ṣé bó ní o fẹ́ gbalé ni, kí ló tó tún padà lọ sáàfin? Ó ní òun ò bẹ́ anybody fowó pẹ́ni tó bá nídìí owó ẹ̀ padà, òun máa dá owó wọn padà. So ẹ mọ àná gan tẹ bá bó ṣe wà arrogant sáwọn èèyàn, ó tẹ bá bó ṣe ruga sáwọn èèyàn "I'm very busy, I'm doing" ìgbèwò ṣé ẹ̀ sí ní live video àná ni?
Ìgbà yẹn lẹ́ sọ yẹn. Ẹ mọ̀ tó Ìgbà tó rí Aláàfin yóò sínú tó jẹ́ pé ìgbà tó jẹ́ pé tó bá tẹ̀ǹta rí àfin dé sínú kìí ṣèṣin tí ọ̀sẹ́ nìkan ju Elédùmarè lọ tí ò bá fura sí rẹ̀.
Ṣé ẹ̀ jẹ́ live video wa lánàá ni? Ìyá Ọ̀yọ́, ṣé ẹ̀gbọ́n tí mò ń sọ fún yín ni Àyíndàmì nígbéraga. A ṣe live video lánàá ní Instagram àti ní TikTok.
Kò lè ní gbéraga sẹ́yìn o.
Ìyá Ọ̀yọ́ lẹ́ẹ̀kejì ìgbà yẹn la tún máa advice ìyá Ọ̀yọ́ sí náà máa tún ní kí n lọ fẹ́.
Ó mọ àwọn tó lè gbéraga sí, àwọn tí ọmọ ìpìlẹ̀ wọn tí ò gbé wọn dìde náà lè gbéraga sí, kìí ṣèmi ìyá wọn. Kò yẹ yín gbogbo wọn pátápátá.
Ọ̀yọ́ kí wà
Ìpẹ̀lẹ́ ìyáàfin.
Ìyá ọba.
Ìyáàfin.
Ìyá ọba.
Ìyá ọba.
Ìyá ọba.
Ìyáàfin àbí ìyá ọba ni wọ́n.
Ìyá ọba, ẹ pẹ̀lẹ́.
Ọmọ ọba lèmi o.
Bọ́dà láti ṣe ló dàbí kó jẹ́ pé Portable ló fẹ́ wù mí ni, wàláì tàláì.
Ah no.
Ah!
Tó bá yẹ kí Portable ló fẹ́ Wùmí, Wùmí ò lè rí pa bẹ́ẹ̀ yẹn.
Wọn ò bá bí ti ara wọn.
No, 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 no. Kò lè ṣẹlẹ̀.
Ọlọ́run ọba.
Irọ́ ni o, Wùmí ò lè rí Portable pa báyẹn bó ṣe pa
Portable ni ó ti pa Wùmí.
Láyé.
Mohbad.
Portable ni ó ti pa Wùmí. Portable ni ó ti pa Wùmí torí yóò jù sínú inú kíní ni ó tì mọ́ bẹ́ẹ̀.
Wàláì kò lè rí pa. Wàláì kò lè rí pa.
Kò lè rí Portable pa láéláyé.
Láyé.
Portable kẹ̀, kò lè rí pa.
Portable ni ó yàyà Wàhálà ní.
Ṣé ẹ rí Queen Dami?
Ẹ máa gbọ́ irú threat tó fún Mohbad pé òun máa ba career ẹ̀ jẹ́. Portable gangan sọ fún ẹ pé òun ti wà nílẹ̀ lẹ́ already, you don't need to put me down.
Ó máa ti gbé fídíò bọ́ Portable máa ti ṣe fídíò.
Portable máa kọ́kọ́ ba career tó ń gan jẹ́ kó tó
Portable àti ṣe fídíò pé
á kọ́kọ́ ba career tó tara ẹ ti ẹni ẹ jẹ́ kó tó di pé ó tiẹ̀ máa ronú pé òun fẹ́ súnmọ́ career Portable.
Bọ́dà láti Bọ́dà láti, bọ́dà láti, ẹ jẹ́ n sọ kọ̀kọ̀ fún yín. Lánàá lánàá yẹn, èèyàn kan dẹ̀ fún Queen Dami ní five èèyàn kan fún Queen Dami ní 600,000 immediately.
Ọkọ̀ ń ṣe ń tó yẹ kí Queen Dami lọ fẹ́ nìyẹn ṣá. Wàláì.
Wọ́n wá end Dami wá sọ fún wọn lórí live video yẹn lánàá yìí pé ẹ òun busy, òun fẹ́ lọ rest. Bọ̀dá yẹn wá kúrò ní Instagram, wọn gbé mi, mo wọlé, mo tún follow bọ̀dá yẹn dé TikTok. Ẹ dẹ̀ believe pé Dami wá lọ ń ṣe live video lánàá yẹn, ìwọ tó ní o fẹ́ lọ rest, o fẹ́ wà off social media torí mentality ẹ, Dami wá lọ ń play game lánàá. Àwọn bọ̀dá yẹn tún wá lọ continue live video wọn ní TikTok pé káwọn èèyàn help Dami. Ṣẹ́rí tán jàjà gbé mi wọlé báyìí, mo type síbẹ̀ ni mo ní, "I want to help Queen Dami, please pick me up." Bá ṣe pick me up báyìí, àwọn èèyàn ṣáà ń sọ̀rọ̀. Mo wá ní iṣẹ́ ìmọ̀ pẹ́ni tẹ́ ń tọrọ owó fún wà níbi tó ti ń play game báyìí tí ò ràn yín. Ẹni tó wá fún Queen Dami ní 600,000 immediately pé kó tiẹ̀ kọ́kọ́ fi owó ara ẹ̀ náà ní Instagram, wọ́n wá ń béèrè lọ́wọ́ Queen Dami lórí live video lánàá tó ti ń play game pé, ah, èèyàn kan yà wọ́n fún ẹ ní 500,000. Ẹ believe ọmọ yìí dẹ́ deny pé nobody tó fóun ní 500,000. Wọ́n dẹ̀ gbé receipt bọ́ta lórí live video tá a wà lánàá, wọ́n dẹ̀ show everything. Kò ń ṣe 500,000 gan, 600,000 lẹ́ni yìí fún Queen Dami cash, táwọn èèyàn dẹ̀ tún ti ń donate owó tó rà account ẹ̀ gangan náà gbé bọ́ta lánàá. Ibẹ̀ làwọn èèyàn ti wá ń bọ́ta tó wọ́n ń ṣàlàyé pé anybody ò gbọ́dọ̀ help Queen Dami, pé nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ Gistlover, òun dídì wọnú DM Queen Dami láti sọ fún pé ok, òun máa ń taṣọ, òun máa máa kó ọjà fún ẹ, tó bá dẹ̀ ti ń tà tán, wàá máa fóun lówó gain tó bá rí títí ẹ ló máa jẹ́. Wọ́n ní ṣe ni Queen Dami dẹ̀ mú àwọn tó ṣá wọn ní blocking. Ìkan náà yóò náà yìí invite ẹ̀ wá sílé pé òun máa fún Queen Dami níṣẹ́, òun dẹ̀ máa ó máa máa báwọn èèyàn ṣe, ó máa máa bá wọn polówó, dẹ̀ máa fún Queen Dami lówó. Ìyẹn yóò send owó mọ́tò sí Queen Dami, òun send everything. Wọ́n ní Queen Dami dẹ̀ gbowó tó tún ṣá wọn sí blocking. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ lánàá.
Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ lánàá, gbogbo àwọn tó fẹ́ help King Dami lánàá, wọ́n wá discourage wọn ní kíni, a lot of people need the help.
Onídọ̀tí ni.
Ẹ wo Portable tó deserve náà ló ti fẹ́ yẹn.
Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, ẹ má bínú, ṣe rí ìwọ̀nba ọ̀rọ̀ tẹ sọ́nsìn yẹn, ẹ mọ nǹkan tó kọ́ wa, ẹ mọ nǹkan tó kọ́ wa. Ó kọ́ wa nírú life tó gbé lọ́dọ̀ kábíyèsí. Now ó sáré rí 600,000, ọ̀lẹ́ ó lè àtọ̀lé táwọn èèyàn ti ń pè yẹn náà ló jẹ́. Ó sáré rí 600,000, kò mọ bó ṣe lè ronú 600,000 náà pẹ̀lú báyé ní Nàìjíríà rí. Ó sì bẹ̀rẹ̀ one or two things now.
600,000 one million ni.
Kò ronú, ó ti sáré wọ, ó ti sáré ẹgẹ́, ó ti sáré wọ ibi tó ti fẹ́ blow ẹ̀, ó ti lọ ń ṣeré, ó dẹ̀ ti deny, ó ti ń ṣẹ̀fẹ̀, ó fẹ́ sọ sókè straight away.
Ẹgbẹ́ 1 million ní six
Ẹ kó 1 billion fún, bó ṣe máa ṣe náà nìyẹn. Ṣé lásán lọ́ba ò ṣe fún? Ṣé lásán ní ilé Portable tó wà ní Portable náà ò ṣe fún?
Ìyẹn Portable
Ok, ẹni tó fẹ́ jówó ẹ̀ náà kó fún.
Ó ṣe fún o. Portable gba ṣọ́ọ̀bù fún, ó sì fún nílé, ó dẹ̀ rajà sí so kìí ṣe
Portable wo ni ò ṣe fún? Ṣé lè tó gbà fún yẹn náà, ṣé kò try ní láì bímọ fún ó try now.
Ó kó ẹrù ẹ̀ nínú ilé Portable, ó kó ẹrù nínú ṣọ́ọ̀bù ẹ̀ pátápátá.
Ó kó gbogbo ọjà tó wà nínú ṣọ́ọ̀bù. Àwọn èèyàn yẹn, ọjà tó wà nínú ṣọ́ọ̀bù tí ó tó 100,000, ọ̀pọ̀ lẹ́ni tó kọ léèrè tí ẹ̀ ṣe fún rárá, tí ò fún lówó
Ó pọ̀
Ẹ máa dá wọn lóhùn.
business rárá.
Àwọn tán ní 100,000 lọ́jà yẹn, tẹ́ ẹ bá lọ wò wọ́n, àkàtọ́ bọ̀tọ̀ dòbòdélẹ̀ làwọn náà ń dín.
Ṣọkùnrin ọkùnrin Nàìjíríà of these days, ó rẹ́ nìkan tó dá ẹ lókòwò 100,000 ò ṣọpẹ́.
Dámì ní pé òun á máa gbé ọ̀kadà, òun á máa fi gbé ọ̀kadà, ó ní ìyàwó ilé gbé mọ́tò
Ẹ pé ìyàwó ilé ẹ̀ máa gbé mọ́tò ilé ẹ̀ jáde, ó fẹ́ jẹ́ ibi tó ṣe sí.
Portable ọba náà pé ìwọ tó bímọ fún un, o fẹ́ máa gbé mọ́tò ẹ, o ò bímọ fún un títí ọdún 2, òun gbalé fún ẹ, òun gba ṣọ́ọ̀bù fún ẹ, o tún ń ṣòòbù ẹ ní TikTok.
Ó tì mí lójú o fún un.
Pé ẹlẹ́lẹ́yà ni, kí ló wá dọ́dọ̀ Portable?
Ó lágbára.
Ẹlẹ́lẹ́yà obìnrin ni.
Wàhálà kó jẹ́ Portable nìkan ló kù lágbàáyé, màá lọ John sista ìyàn.
Ní Portable of all people, Portable tó yẹ pé tó wá sọ́dọ̀ ó máa ó máa bọ́ síta ni, ó máa blog ẹ ni.
Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ẹ má jẹ́ káwọn ọmọ ìjọra mú yín o. Kí lẹ mean?
Ọ kí lọmọ ìjọba fẹ́ ṣe?
Ẹ káwọn ọmọ ìjọra ọlọ́pàá wá bá yín lórí TikTok o.
Àwọn náà mọ̀ pé àwọn kówó, àwọn náà mọ̀ pé
Òun náà tún
Big boy, big boy Portable ọmọ
wèrè làwọn ń sìn.
Òun náà sọ
Mọdákẹ́kẹ́.
A máa sáré bílẹ̀ kò ní dàbí
ọmọkùnrin, ó sì ní kinní tí fi ń sọkọ dámì lábẹ́. So ẹni ó bá wù ló wù.
Ah, ẹ wá, èwo ni mọ́mí rí ni rírì ni o? Èwo ni mo dákẹ́ tẹ̀lé ẹ̀rọ fi kọ́ ni.
Kò ní dàbí Kò ní dàbí celeb.
Ah, onílé ṣe ń
Mọ̀dà láti Mọ̀dákẹ́kẹ́ pẹ̀ Mọ̀dà láti ṣé kí n pè já yìí.
Gbogbo sweat á mú á máa mú gbogbo ara ẹ̀ yíyà.
Ó dáa, kò ń ṣe máa dá mo kò ń ṣe Mọdákẹ́kẹ́ ló ti wá, Ifẹ̀ ló ti wá, bọ̀rọ̀ láti Ifẹ̀ ló ti wá.
Ọmọ Mọdákẹ́kẹ́ ni Portable.
Kò wá láti ìlú tèmi o, kí ló ṣẹlẹ̀ mọ́mì? Mo ò ní gbà o.
Báwọn ọmọ Mọdákẹ́kẹ́ ṣe máa ń ṣe nìyẹn.
Mọ́mì bírì ni mi ìgbà kò wá láti Ifẹ̀ o.
Àwọn ọmọ Mọdákẹ́kẹ́.
Ìyẹn náà ṣe nílé POP ńbàdàn. Ìyẹn náà ṣe nílé POP ńbàdàn.
Wọn ò ní POP lóòótọ́.
Ẹ bẹ́wà jíyàwó
Wàhálà àwọn ilé family house yìí nìbàdàn. Pákó ni wọ́n ṣì pákó ni ilé mi ṣì wà ní dẹ́kì. Pákó ni wọ́n fi ṣe dẹ́kì lé yín nìbàdàn.
Pákó dùn ìyá abilé àbẹ̀rẹ̀wọ̀ bílé òkété.
Bọ̀dá Láti, òótọ́ lẹ sọ, òótọ́ bọ̀dá Láti, Bọ̀dá Láti, òótọ́ lẹ sọ.
Ẹ, bọ̀dá Láti, gbogbo yín lẹ lẹ́sì. Bọ̀dá Láti, onílé ní sùúrù ẹ lè fọ̀rọ̀ yẹn gún mi lára kẹ́ ẹ wá fọ̀rọ̀ bò wọlé.
Àwọn ilé tó jẹ́ wípé tí wọ́n bá sùn sókè, ìyá Ìbàdàn, ẹni sùúrù jọ.
Onílé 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 láyé láyé.
Ìyá Ìbàdàn, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Agbára wà lọ́wọ́ mi ń bí, agbára wà lọ́wọ́ mi ń bí. Àwọn ilé tó jẹ́ pé bọ̀dá Láti, tíyàn bá tọ̀ lé lókè, tíyàn gbélé onípákó, tíyàn tọ̀ lé lókè, orí ẹni tó wà ń sálẹ̀ ló ń bọ̀. Ẹ̀ kàn gbọ́ ṣòroro lẹ́nu yín ni.
Bàbá yóò dá.
Àwọn ilé pákó tó jẹ́ pé pákó lè fi ṣe dẹ́kì. Ẹ ní POP.
Inú kòkò dúdú lẹ̀kọ́ funfun tí wàá ń jáde báyìí o.
Ìyá Ìbàdàn, ó yá, ẹ lè sọ̀rọ̀ sí.
Bọ̀dá Láti, ẹ wá ẹ mú tùmí àbí? Ah, no yawa, no yawa, no yawa. Gbogbo ẹ̀yin tẹ́yìn ilé pákó nílé wa ń bàdàn, kò ń ṣẹ̀bi yín, wàláì.
Ah,
Dámì lọ kọ́ sí gbogbo Dámì
Ẹbí dámì ni, ẹbí dámì ni.
Níbi tí bó ṣe jẹ́ ní pákó, wọn ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ DNA test, wọ́n bẹ̀rẹ̀ láti Ìbàdàn, wàhálà wọn ò ní wọ Èkó.
lọ kọ́ sí gbogbo rọ́bìsì yìí.
Ṣé DNA tó ti ṣe lágídígbò ni?
Ah, DNA test, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ DNA test.
Bọ́dá Láti, mo ti ń lọ, dábàá gbé mi bọ́lẹ̀.
Wọ́n náà fẹ́ ṣe DNA test Nàìjíríà
Ọ èmi ò lè mọ ẹ gbé mi bọ́lẹ̀ o. Onílé, ẹ drop mi ìyìn mọ́ bọ́ ṣe ń drop
Ṣáwa làwa fà ní ṣebí
Ìyá Ìbàdàn, ẹ má bínú.
ẹ drop
Ẹ má ṣe bíi
Portable àti Dami ló dá gbogbo eléyìí lẹ̀,
Ìyá Ìbàdàn, ẹ má bínú.
Ẹ tí ń jẹ́ kán mọ̀ pé ó dùn yín nìyẹn.
ṣáwa la fà ní.
Ìyá Ìbàdàn, ẹ má bínú.
Ẹ má jẹ́ ó dùn yín.
Àwọn onílé pop bá ẹ̀yin ọmọ Mọdákẹ́kẹ́ náà nù, ẹ sọ̀rọ̀ fún yàn báyìí mọ̀ fi sìrègùn ni.
Ẹ má bínú. Ó máa
Ẹ̀yin ọmọ Mọdákẹ́kẹ́ mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì mọ̀ fi sìrègùn.
Even ìyá Ọ̀yọ́ tó jẹ́ wípé ọ̀dọ̀ wọn náà ti fẹ́ yàwó tó ń ṣe káàkiri káàkiri báyìí, wọ́n dúró, wọn shake.
Ó tiẹ̀ dá.
Ẹ rí pé ìyá Ọ̀yọ́ dúró tán, wọ́n kàn ojú ń ti àwọn ojú ń
Àlàáfẹ́ àfẹ́ tán náà o.
Ah, wá wá wá, Mr. Sheni tí bá yín wí o, Mr.
Àfẹ́ ní ọ̀gẹ́ngẹ́rẹ́ ni.
Olúṣẹ́ni bá yín wí o.
Ìyá Ọ̀yọ́, ẹ ó dọ̀ Ẹ ó dọ̀ yọ̀yọ̀ ẹ Mr.
Àròpọ̀ ọmọ tí ó ṣe é pọ̀n ni.
Ṣé ní ń bá yín wí, ó yá, mò ń gbọ́ yín.
Tí ọ̀rọ̀ bá ti rí báyìí, èmi ò bá ní ká wá solution, because tá a bá wá solution sí wọn máa dàrú lọ ni. Èmi ò bá dá lábàá pé ká set up committee, kó nílé àti Mr. Aboy àti Ìyá Ọ̀yọ́ kan jẹ́ member committee yẹn, kẹ́ lọ pé kẹ́ pé Dami, kẹ́ pé Portable, kẹ́ settle ẹ̀ fún wọn.
Bọ̀dá láti.
Èmi kàn dábàá ni o. Because
Àgbàlagbà ní mọ̀ ń ṣerú sẹ́yìn, ẹ̀yìn náà láfi rán iṣẹ́. Ẹ̀yin àgbàlagbà ni ẹ̀yin lẹ lè ràn wá lọ́wọ́ bí ọ̀rọ̀ gbédè yìí. Táwa bá dá sí i, yóò mọ̀ wò pàǹjọ owó òun ni pé àfẹ́ kóun fi wálẹ̀ bẹ̀tí.
Wọ́n dẹ̀ tún ní Portable ọmọ Mọdákẹ́kẹ́ ni, so ní Mr. Latis ní àlèbè lẹ́gbẹ̀ẹ́, ah, àwa ọmọ Mọdákẹ́kẹ́ ò kì í ṣe báyìí, so tó ẹ̀ lèmi ṣe ní pé mo set up mo.
Ẹ má worry.
Ìyá Ìbàdàn mọ̀ ti sá lọ.
Ìyá Ìbàdàn, má sá lọ o.
Ìyá Ìbàdàn tá a ní yóò pe Dámì tí àwọn ará Mọdákẹ́kẹ́ ó pe Portable.
Zainab máa ti sá lọ, wọ́n máa ti gbé street.
Ìyá Ìbàdàn ti kágbẹ, ó ti jápa.
Ọ̀rọ̀ kan Mọdákẹ́kẹ́ àti Ìbàdàn báyìí. Ìbàdàn ló ní Dámì, Mọdákẹ́kẹ́ ló ní Portable.
Ìyá Ìbàdàn ti jápa o. Ó ti jápa o. Ìyá Ìbàdàn ti jápa o. Ó ti jápa o.
In fact, mo like icebreaker yìí.
Ìbàdàn lọ, ó lọ gbèsè.
Ó yá, Ìyá Ìbàdàn, ẹ send request àti
Ìyá Ìbàdàn ní ẹgbẹ́ àwọn sókè.
Ìyá Ìbàdàn ní kẹ́ gbé àwọn.
ẹ send request.
Wọ́n ní ẹgbẹ́ sókè o.
Ẹ gbé wọn sókè.
Up ma.
Ó wà lókè, ó sì wà lókè.
Mo like Mo like icebreaker yìí bí gbogbo àti ẹ̀ ṣe ń ṣeré yìí.
Òun ló sì wà lókè yìí náà, ó wà láàrin wa.
Kí ni mi bírì ni o, á dẹ̀ sọ̀rọ̀ Mohbad, sọ̀rọ̀ Mohbad, orí dẹ̀ gbóná.
Ah, ó ga o.
Àbí?
Kẹ́dùmọ̀rì ó mọ̀ fún alọ́mọkọ́mọ bí o, gbogbo ọmọ èmi àti yín ò ní síyàn wọn ní síléyà o. Èdùmọ̀rì ò ní bà wọ́n jẹ́ mọ́ wa lọ́wọ́. Ọmọ tí bẹbí jẹ́ ọmọ tí ètẹ́ bí ṣe bíi Wùmí Mohbad, bíi Dámì, Èdùmọ̀rì ò ní jẹ́ ọ̀yálé ẹnì kọ̀ọ̀kan wa o. Adójútì ni ọmọ tí mú wọn mọ́ kọ́ bàbá, adójútì ni ọmọ tí mú wọn mọ́ kọ́ ìyá, adójútì ni ọmọ tí gbàróǹdì ìyá gbàróǹdì bàbá.
Àmín o Jésù.
Èdùmọ̀rì ò ní jẹ́ wọn mọ̀nà ọ̀dẹ ẹnì kọ̀ọ̀kan wa o. Bọ́ bá kúrú rẹ̀ níran ẹnì kọ̀ọ̀kan, kédùmọ̀rì ó tètè fi wọ́n fúlọ́ọ̀ṣì dànù kí wọ́n sẹ́yún wọn tẹ̀ẹ̀mẹ́jọ bí ètí ń jábọ́ nínú Dámì.
Àmín. Àmín. Àbí kí lẹ́yìn tó fi parí àdúrà yìí?
Ìyá Ọ̀yọ́ yìí, kí ló ń ṣe ìyá Ọ̀yọ́ yìí náà?
Ẹ ìyá mi lọ ń sọ̀rọ̀.
Kí n jágbọ́ nínú Dámì ilé ìga o.
Àbọ̀ yìí.
Àbọ̀ ilé lè ga o.
Ẹ mọ̀ pé Portable ti tú gbogbo àṣírí síta ni, ó ní kò lè lóyún mọ́sẹ̀. Ó délé tó ní pé ó ń dà á dànù ni, ó ní òun ní fídíò ẹ̀ dání.
Sẹ́yìn ò mọ̀ pé àwọn yẹn ti di òòṣà, wọ́n ti di òòṣà.
Ẹ gbé Ìyá Ìbàdàn sókè.
Mi ò rí i, ó wà lára ó ń kí network yẹn sọ pé ó sì wà láàrin wa, òun ní láàrin wa.
Ah, no, wọ́n dẹ̀ ń sọ pé pick me up.
Ó ń ṣòpó sì wà láàrin wa, mo dẹ̀ fẹ́ yọ mi ì rí yọ.
Bóyá kán bọ́ta kán wọlé padà, kán bọ́ta pátápátá kán wá wọlé padà.
Ok, mo ti rí i yọ.
Àyàn kan ti wọ ọbẹ̀ o.
Portable yẹn, wèrè ni bọ̀bọ̀ yẹn. Wọ́n ṣe máa ń nà tó
Wèrè aláṣọ.
Ẹnu ẹ̀ ṣá, ẹnu yẹn ò filẹ̀.
Kẹ̀dẹ̀ wá wo kíyàn tiẹ̀ wá ká tiẹ̀ jokes apart, ká tiẹ̀ má ṣe ṣé mo pẹ́ nu ẹ̀yẹn ló ń gbà ṣá. Tí wọn bá ti pa bọ̀bọ́ yẹn, tí ò bá ń ṣe pé ó máa ń pariwo ni.
Exactly.
Ẹnu mi ò kò ní secret o.
Ẹnu ẹ̀yẹn ló ń gbà á sílẹ̀ torí bọ̀bọ́ yẹn, ìwà burúkú owó ẹ̀ wà nù. Tí ò bá ń ṣe yẹn ni wọ́n á ti gbẹ̀mí ẹ̀ tipẹ́.
Wọ́n á ti gbà ó, kò ní secret rárá. Ó máa ṣe tí kọ̀ọ̀kan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa sáré bọ́
Ẹ lè bá ṣe
Ó máa
síta ló máa pariwo.
nǹkan papọ̀ láéláé, ẹ lè bá ṣe nǹkan papọ̀.
bọ́ta ni.
Ẹ rò pé mo sá lọ nítorí pé ń bú wa pa nílé pop. Èmi ò sá lọ, òjò network ló gbé mi bọ́lẹ̀.
Ẹ kò sílé pop nìbàdàn.
Ẹ sáà mọ́ da.
Àwa kọ́ la bú yín o.
Bọ́dà láti ẹ jọ ẹ já sọ̀rọ̀ Dámì nìkan, ẹ mọ́ sọ̀rọ̀ pop.
Àna yín àna yín tó tẹ̀lé Àna yín tó tẹ̀lé ọmọ yín lọlé ló sọ̀rọ̀ o. O kò dẹ̀ sọ nǹkan tójú ẹ̀ rí ló padà wá sọ wípé ìgbà tóun délé Ìbàdàn nílé àwọn ìyàwó òun, kò sí lé pop ní gbogbo Ìbàdàn.
Onílé onílé Ta ni ta ló ní kẹ́ máa ṣàpèjúwe?
Ẹ ṣàìmọ̀ pé báwọn tó bí Dámì ti yọ̀lẹ, ìní Dámì náà yọ̀lẹ tí ò jẹ́ wọn ó nílé pop. Dèédé ń tọ́ bá lára àwọn tó bí lò náà generate ní lò lọ yìí, bóyá lòun ò ní fẹ́ kú lé páànù.
Ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́, ẹ tiẹ̀ bá ń sọ fún wọn pé kèé ṣègboro Ìbàdàn náà lọ, ó lè jẹ́ bíi Mọ́níyà, bíi Ìwàrè, bíi Òǹdùndù, bíi ọ̀nà Mọ́lété gan-an, ó ti dìgboro. Ibi tí bọ́tẹ́ á nílé pop ẹ jẹ́ mọ̀jà sọ̀yún mọ́.
Bí ìdí àràbà, ìdí ayùnrẹ́, Ìdí àpẹ́.
Á nílé pop.
Ṣé wọ́n níyàwó ṣe gbogbo Ìbàdàn ni?
Á nílé pop.
Ah,
Nílé pop àwọn Mọdákẹ́kẹ́ gan bá ṣe wà wọn nílé pop, ilé alámọ̀ nílé wọn. Nílé Mọdákẹ́kẹ́.
Wọn ò lọ ọ̀nà Ẹlẹ́bú.
Ẹ ń bá ọmọ Mọdákẹ́kẹ́.
Ẹ tí ọba tẹ̀ jẹ́ ní alámọ̀ nílé wa Mọ̀dákẹ́kẹ́.
Ah, èmi máa ń lọ ọbẹ̀ dáadáa. Mọdákẹ́kẹ́ náà ti ń fààyàn o.
Tí ẹ hold on, tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bá máa dà kán ní kán máa ṣe DNA test nìbàdàn, ayé Ìbàdàn akọ́ bàjẹ́ kó tó dẹ́kọ̀. Ẹ tó yẹ pé ẹ̀yin ọmọ àlè tó kún Ìbàdàn.
Kò sí wàhálà.
Mo yọ ọkọ ọmọ ọkọ tó kù Ìbàdàn ni wọ́n máa pọ̀ mọ́.
Wọn kò sọ ọmọ kan tó pọ̀ tó ọmọ
Ẹ̀yin lẹ ẹni tó bá ní tó bá wù ẹ wọ ẹjẹ́ àṣẹ́ǹjì topic àsọ̀rọ̀ dá mímọ̀.
Topic yìí dùn bí kò mí ẹ rí pàǹbù eyín.
Àti Zainab, ẹ̀dẹ̀ ní kí dáàbì lọ túbá.
Ìbàdàn ní representative tó dáa náà, Ẹ́sàdọ̀g wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tí tún forí kò yìí gan sẹ́yìn ìgbà náà ẹ gbọ́dọ̀ dá ìpèjọ fún un. Tẹ́ ẹ bá dá ìpèjọ, èrò pé yọ́ bọ̀ ńbẹ̀.
Ẹ́sàdọ̀g ṣe dáadáa o.
Ẹ sádọ́ọ̀gì ń ṣọmọ Ìbàdàn àti deny wọn.
Ará Ìbàdàn ni.
Irọ́ ni o.
Ẹ wọ́n gbé wọn wò wá ń bẹ̀ ni wọ́n ń sọmọ Ìbàdàn.
Jẹ́ kó gbọ́ lẹ́nu ẹ̀, jẹ́ káàntì mi gbọ́ lẹ́nu ẹ̀.
Olúwa o.
Àǹtí mi.
Bọ́dà láti ẹ mọ tó bá ti ń bú Ìbàdàn, ẹ mọ side wa. Ẹ tiẹ̀ wọlá pé mi da ẹ mọ side wa, ẹ mọ̀ bú wa mọ́ kódà.
Wọ́n máa ti pé méjì nìyẹn báyìí.
Dámì sókè, ẹgbẹ́ dámì sókè.
Ẹ́sàdọ̀g náà ti lábúrò nìyẹn o.
Ó ń lé ẹgbẹ́ dámì sókè, ó ti dé, ó ti request lọ́dọ̀ ó ń lé.
Dámì wò.
Dámì yín èwo?
Ọ̀dọ̀ mi kọ́ ló ti request, ọ̀dọ̀ olórí ẹbí ló ti request.
Sórí yọ̀rọ̀ bọ̀ yìí la sórí yọ̀yọ̀ ìlàsàn ẹ̀ ní
Ẹ wá, mo kọ́kọ́ tẹ pause pé ṣé dábì tá a sọ yìí ló ń bọ̀ àbẹ̀wò.
Onílé máa olórí ẹbí máa pa life mi straight.
Ìyá Ọ̀yọ́. Kò ní ìdíkọ́ pa láìfọ́ ababa sọ òtítọ́ ọ̀rọ̀ náà ni.
Ó ní gbogbo ibi tó bá ti máa
Ọmọ yẹn tó bá wá síbi, ó lè kó fáírọ̀sì wọ bí o. Ó gbúdọ̀ wá sórí platform wa.
Kó má wá o. Kó má wá rárá rárá.
Ẹ má Ẹ lọ gbọ́ gbogbo tó tẹ ẹ lọ gbọ́ gbogbo tó ń sọ ní live video ẹ̀ lánàá.
Ilé ìta ṣe ń bọ̀ àti ìbọn.
Ẹ lọ gbọ́ gbogbo tó ń sọ live video ẹ̀ lánàá. Ó yín kí ni òun fi Portable lẹ̀. Ó yóò òun fi Portable lẹ̀, wọ́n tún ti fóun ní ring, ó tún ti fẹ́ ta mọ́kùnrin mi. Ẹni tí ò mọ tó kọ̀ lọ́rọ̀ rẹ̀, ó kú òun ogun kó tún fẹ́ sáré wọnú ogun.
Nǹkan tó ṣe check out mẹ́rin, wọ́n máa check out bí kan máa check in bò mí náà. Wọ́n tún máa lọ lo.
Ah, ọmọ yẹn ò nójú tí o. Ẹ lọ wo bó ṣe ń rìn àwọn èèyàn lánàá.
Ẹ ṣáà ẹ ṣáà gbọ́, ẹ ṣáà gbọ́ lù ìyá Ìbàdàn, ẹ ṣáà gbọ́ lù dáadáa, ẹ ṣáà gbọ́ lù. Tó bá ti gba ring lọ́wọ́ ẹ̀ ń bí kan tó tún ti fún níbòmí, ìlú lu yín yẹn ló bá lọ gẹ́ngẹ́ngẹ́ngẹ́ngẹ́ gẹ́ngẹ́ngẹ́ngẹ́ gẹ́ngẹ́ngẹ́.
Ẹ máa
Irú straight bullet burúkú ò wà lélẹ̀ báyìí. Ẹ ṣe ẹ mọ̀ tẹ̀ tí jẹ́ ká conclude.
Ìyá Ìbàdàn.
Ẹ
Ìyá Ìbàdàn, ó rántí ọmọ Sùlíà tí wọ́n gbé wá sọ́dọ̀ Ìbàdàn, sọ́dọ̀ Oríyọmí nígbà yẹn? Tó lọ lé ọkọ káàkiri bẹ́ẹ̀ ni Dami gbogbo àwọn ọmọ Ìbàdàn máa ń lọ lé ọkọ bí ẹni lọ lídè ni.
Èmi ò mọ̀ o. Èmi ò Ẹ̀yin lẹ mọ sórí tẹ̀sí, mi ò mọ Sùlíyá.
Tóyìn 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 ni.
Onílé o, ó rántí Sùlíà, Sùlíà Ìbàdàn? Ó ná Sùlíà Gidigbo.
Ẹ ṣé.
Mi mọ sórí yẹn.
Ah, Sùlíà tó sọ pé ẹnìkan ló lọmọ tí àwọn ọkùnrin bíi mẹ́ta ń jà sọmọ ẹyọ.
Ok, mo ti mọ̀, bàbá mẹ́ta ọmọ kan.
Bọ́dà láti bọ́dà láti.
Kì í ṣe àǹtí Tóyìn, ṣé kì í ṣe àǹtí Tóyìn tó bímọ lọ́tọ̀ọ̀tọ̀?
Ọ̀rọ̀ àti tó yìn tàti tó nìyẹn ló tiẹ̀ wọ́ sí jù yẹn ló yẹn lè ba ya ayé jẹ́.
Bọ́dà láti.
Ó bayé jẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù, ẹ̀yin ọmọ Mọdákẹ́kẹ́. Ah, bọ́dà láti.
Ah, kí ló ṣẹlẹ̀? Yá Ìbàdàn, yẹ ká sọ̀rọ̀ náà.
Ó yẹ mọ́ bí bọ́dà láti, ẹ mọ̀ pé ẹ̀gbọ́n mi ni yín, yín sì lè jẹ́ jù yín. Ṣé ẹ rí the Queen Dami, ẹ mọ̀ tí ìjà conclude pé ọmọ Ìbàdàn ni. Ó dá mi lójú pé
Ẹ gbé Queen kúrò lórí ẹ̀, ẹ gbé Queen kúrò lórí ẹ̀, Queen tẹ́ ń pè yẹn gan múnú mi.
Ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn ní ọmọ Ìbàdàn. Kò ní fọ
Òkú yìí o.
Onílé onílé ẹsẹ̀ ní sùúrù.
kò ní fọwọ́ júwe Kò lè fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀, ọmọ Ìbàdàn ni.
Òkú ìkankan.
Ó yẹ ní ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù.
Náà náà kì í sọmọ Ìbàdàn. Mo gbọ́ pé ní Kàlàbá ló fún mọ̀mọ́ lóyún. Ah, èèyàn ní ọmọ Yíbò, ó gbá Yíbò náà.
Ó ń sọmọ Ìbàdàn, wọ́n gbé Ìbàdàn ni. Ẹ mọ̀ mọ̀ sáré mọ̀ conclude pọ̀ mọ́ Ìbàdàn ni. Irú Sùlíyà yẹn, wọ́n lè jẹ́ àjòjì ní Ìbàdàn, kó yẹ pé wọ́n fi bẹ̀ ṣe lé pé bóyá bẹ́ẹ̀ náà bí irú Sùlíyà yẹn, ó lè jẹ́ pé àjòjì ni wọ́n, pé bóyá bí wọ́n wá láti ìlú.
Ṣé o rántí sórí
Ní tí ẹ tiẹ̀ máa ń sọ ìtàn tẹ́mi máa ń gbọ́ ni pé Ìbàdàn tí ò jalè, ojú ló rọ́.
Mo rántí. Mo rántí story.
Portable sì ní Dámì jalè, okó ló ní ń dó.
No, ṣẹ́rí ti Sùlíà yẹn, no, wọ́n júwe agboolé wọn Ìbàdàn.
Ah, Mọ́mì, mọ́mì, ah,
Jokes apart. Ìyá Ìbàdàn.
Ṣe rí Sùlíyà, bọ́dà láti Ọlọ́run, Wàláì tí n bá parọ́ kó mi gbé mi lọ.
Ṣèbẹ́lẹ̀ mọ́ pa Sùlíyá.
Bùdá Láti, wàláì Sùlíyá tẹ̀ ń wò yẹn àti àǹtí Tóyìn yẹn, tí n bá parọ́, wàláì gbogbo ayé ni mò ń búra fún. Tí n bá parọ́, wàláì mo dìídì lọ sí ọ̀dọ̀ èèyàn kan tí mo lọ confirm pé ṣé àwọn ènìyàn lóòótọ́ ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn níyà wọn àti bàbá wọn, pé bẹ́ẹ̀ náà forí wọn. Wàláì tí n bá parọ́, wàláì kó mi gbómi lọ. Sùlíyá bó ṣe wà yẹn, àjòjì ni wọ́n nílẹ̀ Ìbàdàn.
Kómi gbómi lọ.
Omi gbómi lọ, ẹ káàbọ̀.
Ó ẹ gbọ́ ìpè yẹn
Ìyá Ìbàdàn. Mo máa lọ kọ́ mo máa lọ kọ́ mo máa lọ kọ́ àyàn mi nílùú kan, mo máa lọ kọ́ àyàn mi nílùú kan.
Ìyá Ìbàdàn, wọ́n ti sọ yín DJ YK ní.
Pátá dámì kò kí ń nísinmi, ọmọ Ìbàdàn. Pátá dámì kò kí ń nísinmi, ọmọ Ìbàdàn.
Ẹ̀jẹ̀ ń pè nǹkan tí mo send sí yín.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Portable ládùúgbò wọn tí Portable dálẹ̀ sí gbòòrò. Ẹ̀yin nìkan ni blogger ti máa rí pé kò tí blog ẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká change topic jáde.
Ó ráwọn èké àwọn amẹ̀bọ mo dá kẹ́kẹ́, àwọn ọmọ mo dá kẹ́kẹ́ wọ́n Lẹ́kì gbé bòrò.
Ìbàdàn ló like èké. Ìbàdàn wọ́n dẹ̀ like kọ́ máa bímọ àlè. Ìbàdàn like kọ́ máa bímọ àlè.
Ah, ah, ah.
Ẹ̀ nà.
Ṣé èèyàn wo ṣé èèyàn wò mí wá ní wá nìyẹn?
Ó ti fẹ́ fi wàhálà wọn, Ìbàdàn ti fẹ́ fi wàhálà wọn porí
Ṣé èèyàn wò mí ni wá?
Bọ́dà Láti, ó ti sún Oríyọmí pàápàá.
Ó ti sórí Yọmí iṣẹ́.
Ó ti sún Oríyọmí o. Wàhálà Oríyọmí.
Wọ́n sá lọ Mọdákẹ́kẹ́ ní kíákíá ká mọ tí bẹ́ẹ̀ náà.
Oríyọmí rò pé nǹkan tó máa parí láàrin ọdún kan ni, kò mọ̀ pé ọdún 10 lónìí kò tí ì parí case Ìbàdàn.
Wọ́n kò tí ì lè tán, wọ́n sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Jẹ́ wá rí fún nǹkan fún nǹkan tẹ́ ẹ ṣe lénìí, ìyá Ọ̀yọ́, fún nǹkan tí gbogbo yín ṣe lénìí, máa try láti contact Oríyọmí. Any story tó bá ti jẹ́ mọ́ ọmọ Ìbàdàn pé wọ́n gbóyún ọmọ kóríyọmí mọ̀mọ́ broadcast ẹ̀ mọ̀ sórí social media.
Lọ wáṣẹ́ mi fúngbà yẹn, bóyá kó lọ ṣiṣẹ́ ń bò mí.
Kọ́mọ broadcast àwọn ọmọ Mọdákẹ́kẹ́ torí àwọn Mọdákẹ́kẹ́ náà wọ́n máa ń bímọ.
Bọ́dà Láti, orí Ìbàdàn orí Ìbàdàn ní DNA ti di mẹ́ta tọrọ DNA nìbàdàn sí yìí. Ó lágbára, ó fẹ́ lè máa ṣe 100,000.
Kò tí ì yanjú Ìbàdàn Ìbàdàn tó rò pé ó máa yanjú láàrin ọdún kan, ó ti take care la many years, kò tí ì yanjú ẹ̀ tán, á wá tún lọ mú dání.
Ẹdẹ bọ́dà Láti, ẹdẹ ń yẹ̀yẹ́ mi bíi tí mo mú síìtì sí báyìí, ẹdẹ ń bojú mi jẹ́.
Ọ̀rọ̀ Ìbàdàn là ń sọ, àsọ̀rọ̀ ẹ̀ náà.
Ẹ̀yin bo ni mo ti wá? Ọmọ ìlú wo ni mí?
Yamayama.
Wọ́n ló ṣe ń sọ fún wa, ó mọ̀ pé Ìbàdàn ni ẹ̀.
The Prince ní Ìbàdàn àti Ìlọrin.
Ẹ mọ̀ pé ọmọ Ìbàdàn ni mí àbí?
Ní mọ́ mo yí bọ́ mọ̀ Ọ̀yọ́ ni.
Kò sí wàhálà, kò sí no problem, kò sí wàhálà.
Ọ̀rọ̀ Ìbàdàn là ń sọ.
Ọmọ sàn ni, ọmọ ọsàn ni kó pópó báyìí ẹ kìí ṣe
Ọlọ́run lọ́mọ tí bọ̀dá Saheed náà mọ̀ rò lọ́ba wọn náà mọ̀ wo tí ń ṣẹlẹ̀ mídíà látànà.
Ẹ kéèyàn máa kábúrò yàn máa kábúrò yàn máa bímọ fún yàn, Ìbàdàn láti rí kábúrò máa bímọ fẹ́gbọ̀n, Ìbàdàn ni.
Bọ̀dá Saheed Òṣùpá ni o.
Ṣàbúrò ṣàbúrò Saheed Òṣùpá ni.
Bọ́dà láti, mo lẹ ti ń gbọ́ gbogbo sórí tẹ̀ ń sọ ìgànnà.
Ẹ sáré sọ bẹ́ẹ̀, ó ní kò sí ohun tí fi ń ṣe ní nìbàdàn.
Ọ̀dọ̀ Oríyọmí ni. Ẹ kìtì tí fi ń ṣèyàn.
Àbọ̀ èyí ń bo mo ti bá yín sọ. Ẹ mọ̀ wọ ẹ dánú jọ lé mi lórí.
Ẹgbẹ́nu sí mic.
Onímọ̀ láti gbọ́
Kí mọ̀ tiẹ̀ wà réèyàn kan tó lè gbèjà mi lọ́ndà comment. Kò sọ́mọ Ìbàdàn lọ́ndà comment tó lè mọ tákù wọn.
Ẹgbẹ́nu sí máìkì.
Wọ́n ń gbèjà yín, wọn ò sọ̀rọ̀ sókè ni.
Máa gbọ́ Onígbogbo láti gbọ́ gbogbo story tá a sọ. Ṣé story yín wá jìnnà ni? Ọ̀dọ̀ Oríyọmí náà ni story yín wà lọ́dọ̀ Oríyọmí. Bí Ìbàdàn ṣe lólé ayé bọ́ ìbàlẹ̀ ayé jẹ́ tán bọ̀ọ̀rùn jẹ́.
Ẹ wá gbẹ́nu sí mic, ẹ ṣọ̀rọ̀ kẹ ṣaṣọrùn yín dáadáa.
A lè rí lọ́sẹ̀ a lè rí lọ́sẹ̀ kó má ṣe kó má
Ìbàdàn tó jẹ́ pé á gbé ọ̀kadà ibi tó ń lọ ọ̀tọ̀, ọlọ́kadà á gbé lọlé kán tó mọ ọkọ̀ tó ṣẹlẹ̀, ó ti bímọ mẹ́ta kí family tó mọ̀.
Bọ́ ah, Aunty Debbie, Aunty Dẹ́ ni mò ń pè yín. Aunty Debbie, àǹtí kẹ́tì ẹ̀ lè kẹ́ ẹ mọ̀ lè ṣáìdì mi bẹ́ẹ̀ ṣe ọ̀mùtù pé àì fìyà Ìbàdàn lẹ̀ mọ́ta sí Ìbàdàn mọ́, ó ti tó. Ẹ̀yin náà wá ń sọ pé ah, kò sí wàhálà.
Ó yá, mo ti sọ̀rọ̀. Ẹ má ta sí ìyá Ìbàdàn mọ́, ẹ jọ̀ọ́. Ẹ má ta sí ìyá.
Sí wàhálà. Ẹ̀yin tún ń ṣe ẹ̀ ń tẹ like, ẹ̀ ń tẹ like, ẹ̀ ń ṣe yes, kódà o, kódà ẹ̀ lè gbèjà ìyá Ìbàdàn kẹ́ mọ̀ ṣe no bọ́dà láti.
Ẹgbọ́n láàrin ọ̀sẹ̀.
Gbà ní sùúrù jọ, mo ní call, ó yá, ẹ sọ̀rọ̀, ẹ bá Ìbàdàn wí.
Daddy wa, ẹ bú wa o. Àti Zainab, gbogbo owó bí ìlú wàhálà mo wọnú toilet wa ni o.
Alẹ́ wájà.
Ah, Daddy wa, nǹkan tó hàn síta lẹ̀ rí o.
Ok.
Ìlú tó bàjẹ́ jù Ìbàdàn lọ sí wa o.
Bẹ́ẹ̀ tí Ìbàdàn láti
Tó bàjẹ́ ibi tó rẹ̀ pọ̀sì tó rẹ̀ pọ̀sì lẹ̀ rí sọ.
Ìbàdàn ni màá ti gbọ́, ẹnu Ìbàdàn ni màá ti gbọ́ pé ìyá Jídé ń sílé ọkọ mi àárọ̀ ọmọ, mo ti bọ́ sọ́dọ̀ ọkọ mi alẹ́ o.
Ẹ kò sí wàhálà, kò sí ìlú tí
Ẹ̀sìn wọn dùn wò ní kọ́kọ́rọ́ alátẹ every Friday, ẹ̀sìn yẹn ti pọ̀ jù.
Eléyìí fàtẹ́wọ́ o, ẹ fàtẹ́wọ́ o.
Ju tìbàdàn lọ ń kọ́.
Àwa Ìlú wo náà ti ní ọmọ àlejò ní Nàìjíríà?
Kò sí ìlú tó lẹ lóhùn.
State wo náà ti ní ọmọ àlejò?
Lónìí.
Kò sí
Mo dá kẹ́kẹ́.
Wàhálà Ìbàdàn ní Joker Part ìyá Ìbàdàn. Ìbàdàn ni o.
Ìbàdàn ni.
Wàláì, Ìbàdàn ni èmi gan vote.
Ìbàdàn ni.
Wàhálà ìtàbá fẹ́ ká lọ sọ́dọ̀ Oríyọmí lásán.
Ìyá wa.
Ìbàdàn.
Ìbàdàn ni o.
No, no, ìlú tó ní ọmọ àlejò, tó bí ọmọ àlejò láyé yìí, Ìbàdàn ló bí.
Ṣé gbogbo yóò tiẹ̀ nífẹ̀ẹ́ mi bí bàbá ẹ ṣe máa ń pè ìyá Ìbàdàn?
Àwọn Ìlọrin onítìjú mi ọ wá ṣe àwọn Ìlọrin onítìjú mi ni, aláràfáà mi ni, oní kinní kan mi ni, àwọn onítìjú mi Ìlọrin.
Tí wọ́n ti jalè báyìí.
Tẹ bá ń wàlú tó ní ọmọ àlejò.
Bó o ní kán ti yanjú àwọn ìyún.
M square. M square màá tó ta sẹ́yìn náà sí, ẹ má fọ̀.
Ìlọrin.
Torí ẹ̀ fẹ́ kó yọrí.
Ẹ Oríyọmí ò dẹ̀ tí ì lọ síbẹ̀, ìlú tó tí wà lọ́wọ́lọ́wọ́ Ìbàdàn ni.
Even though for record for now gan, Ìlọrin ni. For record for now sef, Ìlọrin ni.
Ah, ìyá
Wàláì, irọ́ ni sà, Ìbàdàn ni sà.
Ìbàdàn ni jàre Brother.
Ìlọrin. Ìlọrin ni o, onítìjú mi ni.
Ìbàdàn ni o. Ìlọrin bo.
Ìlọrin. Ah.
Ìlọrin ló tìjú mi tí wọ́n gbàlúwàlá tí wọ́n lọ mọ̀ tọ̀ nínú yàrá ẹnìkejì, èmi bá wọn gbé díẹ̀.
Mọ̀mí Bírì ni o, Ìbàdàn.
Ìlọrin.
Tí wọ́n lọ mọ̀
Population lọ́dọ̀ sáà tó ti Ìbàdàn kò tó tọ̀yọ́ state.
Ẹ sà, ìyá Ọ̀yọ́ mi ò gbà. Ìbàdàn ni.
Ìlọrin wọ́n máa ń há, wọ́n máa ń ṣẹ̀há lọ gboko lóko ni.
Ọmọ Ìbàdàn tí ọmọ 22 years old, ọmọ 20 years old tó dẹ̀ ní ọkọ
Ó lé ẹ mọ̀ lọ lé ẹ mọ̀
Onílé kí ló dé tí wàhálà yín pọ̀ lórí Ìbàdàn?
mẹ́ta, ọkọ mẹ́ta.
lọ́wọ́lọ́wọ́.
Kí ló nílé kí ló
M square ẹ gbọ́, M square store, ẹ gbọ́, ṣé Ìbàdàn kọ́ ni?
Ẹ ká ṣe bọ́dà láti.
Ẹ káàsán.
Ṣé àlàáfíà lẹwà ìpéjọ mẹ́ta?
Ẹ slow, kí ni tẹ́ fi ń gbọ́ wa?
Ẹ mo ti pa kíní show, mo ti ta show yìí. Ṣé rí nǹkan kémi fẹ́ sọ? Ṣe mọ̀, òun náà ni mo yìí ń sọ látijọ́, mo yìí sọ, mo bá yìí sọ last week. Ṣé rí the only way fún justice Mohbad, òun ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Because ó ti ṣe mọ̀, ó ti disappoint àwọn public, ó ti disappoint àwọn èèyàn.
Àwa ń ṣeré ń bí ni náà.
Dáwó